Hello everyone, welcome to Toyeen Talks. Welcome, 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 welcome. I hope you all are doing well, and today's video is going to be right into it. And thank you for all my subscribers. And if you are new here, thank you. And don't forget to hit on that subscribe button so that you will not miss out on our future videos. Thank you. And please, there no derogatory comments. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Wọ́n ní PMP, and I respect you. I don't want you to go that level. No. Gbogbo level nìyẹn lè lọ depending on ẹni tó bá ń deal pẹ̀lú. And ẹ̀yin tẹ́ ẹ wá ń comment gá, I don't want to go that level. Ẹ̀yin ṣe wá ń wá sí level tẹ́yin náà wá ń comment. Ẹ má comment bẹ́ẹ̀ mọ́, kò dáa. Èyí tó yẹ kẹ́ ẹ ṣe òun ni pé kẹ́ ẹ máa wòran, kẹ́ ẹ máa wò ó pé, ah, ta ló win? Ah, eléyìí máa win, ẹ̀hẹ́n. Then mo dẹ̀ rántí ìgbà kan wọ́n ní Lizzy ń yìnbọn lórí online, wọ́n ní ó ń ṣe show and mo rò pé mo jáde nítorí pé kò jọ ìbọn létí tèmi. Nǹkan tí ò jọ̀bọn létí tèmi ó lè jọ̀bọn létí ẹlòmíì, torí mo wò ó pé ìbọn kẹ̀ kò jọ̀bọn létí tèmi. Ẹ rí i pé ká ní pé bá a ṣe ń bí èmi àti ọmọ mi ṣe ń jà ń sìn, adopted daughter mi ìyẹn Lizzy. Ṣé mọ̀ pé ìgbà yẹn ló yẹ kí n mú yẹn jáde pé ó yìnbọn, ó yìnbọn lóòótọ́ ni? No, torí bẹ́ẹ̀ mi ṣe rí kò jọ̀bọn létí mi náà, kó má lò mí láti gbé Lizzy mọ́ra. Tí n bá pè é kó má dáa fún mi. Bọ́yì sójà fracas yẹn, tí n bá ti pè é kó má dáa fún mi, nǹkan tó bá jáde lára mi kó má dáa fún wọn. Ṣùgbọ́n tí mo ò bá pè é, nǹkan tó bá jáde lára ẹ̀ kò ní dáa fún wọn, kò ní dáa fún òun gan. Mo rò pé ìyẹn ti clear ọ̀rọ̀ yẹn. Òun ni pé mo ò pè é torí mo ò ní kọ́ọ̀sì láti pè é. Ṣé rí nígbà tí ẹ ní ó yìnbọn yẹn, tẹ ní wọ́n yìnbọn nílé ẹ̀, òun ni pé ṣé mọ̀ pé ìsìn ló yẹ kí n jáde kí n wá sọ pé ah, lóòótọ́ ni kíní yẹn ìbọn ni, because létí tèmi kò jọ̀bọn. Bó tiẹ̀ wá jẹ́ pé lẹ́yìn táwa sọ pé kíní yìí ò jọ̀bọn, ọ̀rọ̀ tiẹ̀ náà wá ń contradict ara wọn. Òun ni ó wá mú fura sí wá pé kíní tí wọ́n ń sọ yìí ó dàbí ìbọn ni, kò ń ṣe lọ́dọ̀ tèmi o, ló máa mú fura sí wá pé ìbọn ni, nítorí ńgbà tí ó pàtẹ́wọ́, nígbà tó máa defend ẹ̀, bí ìgbà tó wá defend ọ̀rọ̀ Dúmọ̀tà ni nígbà tó jalè ń Dúmọ̀tà. Nígbà tó máa sọ̀rọ̀, ó ní bó lẹ ti rí pé òun pàtẹ́wọ́, lóòótọ́ pàtẹ́wọ́, ó dẹ̀ ń deny pé òun ò pàtẹ́wọ́. Then ká wá lọ sí ọ̀rọ̀ tapá titan tapá tẹsẹ̀. Ẹ rí i pé láti ìgbà tí ọ̀rọ̀ apá titan ti ṣẹlẹ̀, kò ń fi bẹ́ẹ̀ gbójú jáde mọ́, nítorí ó mọ̀ pé òun ń ṣòwò èèyàn Kí wọ́n pèèyàn, kí wọ́n tèèyàn. Kọ́tẹ́lòmí ò fẹ́ gbọ́ nìyẹn. Ẹlòmí ò fẹ́ gbọ́. Ohun mo ṣe ní mo kọ kínní ńlẹ̀. Ó ní hello. Máa gbọ́ o, nígbà tó receive call yẹn, hello. Ẹni yẹn sọ̀rọ̀. Ó ní ṣé ó fẹ́ carton yẹn sí ni? Máa gbọ́ o, ìwọ tí ò ń sọ pé ó mọ ọjà tí Lizzy ń ta o. Ó mọ ọjà tó wá ń polówó o. Ṣé ọ̀rọ̀ tá a fẹ́ sọ yìí àbí nǹkan tí à ń gbọ́ yìí, ṣé ó jọ nínú àwọn ọjà tó wá polówó? Màá gbọ́ o, dó ó jó kan mọ̀ pé ẹ lára ọjà tóun ń polówó ni. Ó ní ẹ̀ ló ṣé ẹni ẹ sọ̀rọ̀. Mo ò ní, mo sì máa gbọ́ nǹkan tẹ́ni ẹ sọ, mo ò tí ní time láti gbọ́. Ó wá ní ṣé ó fẹ́ carton yẹn sí ni? Máa gbọ́ o. Ó ní àbí ó máa gbé pẹ̀lú ọjà. Ó ní but ordinary carton nìyẹn o. Máa gbọ́ ọ̀rọ̀ yẹn o. Ordinary carton ni. Ẹ jẹ́ àwa sọ pé ká one second. Ká wá wò pé okay, ordinary carton. Kí ló dé tí wọ́n fẹ́ gbé ordinary carton mọ́jà? Màá gbọ́ o, ìwọ tó ò understand o, Yorùbá ni gbogbo wa ń sọ o, Yorùbá ni Lizzy yìí sọ o. Ó ní but ordinary carton nìyẹn. Ó ní àbí ó máa gbé pẹ̀lú ọjà, ó fẹ́ gbé carton mọ́jà. Lọ́dọ̀ àwọn tí wọ́n ń ṣòwò kí á ta èèyàn. Ṣé mọ̀ pé nǹkan tí wọ́n ń pè ní carton, ó mì ń pálí. Gbà tí mo béèrè, ẹni pé ńgbà tí mo kọ́ sọ̀rọ̀ yìí, kò ń fi bẹ́ẹ̀ pé ó yé mi dáadáa, bọ́ mo wá wò ó, wá ní pálí ara èèyàn ni wọ́n ń pè ń pálí. Ara èèyàn tí wọ́n bá ní pálí, ara èèyàn ni wọ́n ń pè ń pálí. Ànítúmọ̀ pálí ní òyìnbó ni wọ́n ń pè ní carton. Máa wo ordinary carton, ó ní ṣé ó máa gbé pẹ̀lú ọjà. Wọ́n wá wò ó pé ordinary carton, why tí wọ́n fẹ́ gbé ordinary carton mọ́ ọjà? Yorùbá là ń sọ o, ègùn kan ní gbogbo wa o. Yorùbá ní Lizzy sọ o. Bó tẹ̀ jẹ́ pé Yorùbá ò clear tán, òun la wá ń tú pé why tó fi jẹ́ pé ordinary carton wọ́n fẹ́ gbé pẹ̀lọ́jà. Ó wá ní but ordinary carton nìyẹn o. Ó ní but tó bá jẹ́ kinní mẹ́ta péré lẹ fẹ́ mú. Ó ní tó bá jẹ́ pé kinní mẹ́ta péré lẹ fẹ́ mú pẹ̀lú apá. Tó bá jẹ́ pé kinní mẹ́ta péré lẹ fẹ́ mú pẹ̀lú apá. Lizzy wá jáde. Ó ní nǹkan tóun mìíní pẹ̀lú apá nígbà táwọn èèyàn gbé fídíò yẹn. Ó ní bàtà, ó ní báàgì ló ń jẹ́ apá. Ẹ jẹ́ a má purọ́, Yorùbá nìyí, Yorùbá lèmi. À ń bá àti ẹ̀ sí lórí street, àgbà street kọjá. Màá gbọ́ o, tá a bá sí lórí street, àgbà street kọjá, ó ní lọ sí ìsọ oníbàgì sẹ́ẹ̀.
Kó ní o fẹ́ ra pa, wọ́n á wò ó pé bóyá wèrè ni ẹ́. Lọ sísọ oníbàdí ní báàgì ní Ìdúmọ̀tà àbí whatever, kó ní àmọ́ fẹ́ ra pa, èló lẹ ta pa yìí? Wèrè ló máa pè ẹ́. Ó wá jáde, kí ni wọ́n ń pè lẹ́sẹ̀? Ẹ mọ ẹsẹ̀ àtàpá? No, ẹ wo bí tí ọ̀rọ̀ yẹn ti ń bọ̀, níbi tó ọ̀rọ̀ yẹn ti ń bọ̀. Tó bá wò ó, ó ṣe bí ìgbà tó jẹ́ pé òun lòun fẹ́ tajà, bí ìgbà tó jẹ́ pé ẹni yẹn gbé ọjà wá fóun, òun fẹ́ supply ẹni yẹn. Ó wá ní bọ́ tó bá jẹ́ kinní mẹ́ta péré lẹ fẹ́ mú, ẹ wá béèrè pé nínú gbogbo ọjà tẹ́yìn mọ̀ tó ń tà, kíní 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 mẹ́ta. At least ó ní apá yẹn báàgì ló ń jẹ́ bẹ́ẹ̀, ìwọ dìyẹ musa pa kan. Kíní mẹ́ta, ṣé kíní yẹn ò lórúkọ ni? Nínú ọjà tó ń tà, èwo ló ń kòdì ń bẹ̀ nínú ṣọ́ọ̀bù ẹ̀? Èmi ti sọ fún yín pé gbogbo ọjà tó lóun ń tà yìí, àwọn nǹkan kò tajà kankan, wọ́n kàn gbọ́dọ̀ gbé business sílẹ̀. Ìyí tí wọ́n ń ṣe underground ló wà. Ṣebí èèyàn mélòó ló mọ̀ pé ó ń ṣe píkà fún yahoo? Ṣé ẹ̀yin mọ̀? Ẹ̀yin ò mọ̀ pé ó ń ṣe píkà fún yahoo. Ó dàbí ńgbà tí ọ̀rọ̀ yìí bẹ̀rẹ̀, mo ní bí mo ti wọ ọ̀rọ̀ yìí nígbà tí ogun yìí bẹ̀rẹ̀ sí, ogun tó fọwọ́ ara ẹ̀ fà. Èmi mọ̀ pé kò ọjà yẹn, èmi ò mọ̀ ńgbà yẹn pé kò ń ṣọjà ló fi ń make, ló fi ń rówó. Ṣé bí along ogun yìí ni mo mọ̀ pé Desmond wà níbì kan tó ọmọ yahoo London. Ṣé bí along ẹ̀ mo mọ̀? Ṣé mo mọ̀ tẹ́lẹ̀ ni? Mo wá bèrè, mo ní èmi tiẹ̀ wá wò ó, mo ní ṣé tó o bá ṣiṣẹ́ rárá for the next 10 years, ṣé wàá jẹun? Ṣé wàá rówó náà? Ó ní bẹ́ẹ̀ ni. Nǹkan tí mo béèrè lọ́wọ́, ó ní bẹ́ẹ̀ ni. I'm back to, ó ní pẹ̀lápá. Ó ní iye tí wọ́n ń ṣáàjì yẹn gan kò tó nǹkan tó. Ó ní iye tí wọ́n ń ṣáàjì yẹn gan kò tó nǹkan tí kinní yẹn jẹ́. Ó ní iye tí wọ́n ń ṣáàjì yẹn gan kò tó nǹkan tí kinní yẹn jẹ́. Kíni kinní yẹn? A ní ó ń ṣòwò, ó ń ṣòwò ká tèèyàn. Àwọn ìyá kan ní, ah, wọ́n mo expect pé mo lè sọ bẹ́ẹ̀. Mo mọ nǹkan tí mò ń sọ. Òun mo fi sọ pé ńgbà tí wọ́n ló yìnbọn yẹn, mo jáde, mo ní kò jọbọn létí tèmi. Bí dẹ̀ ṣe wà yín náà, kò tí ì jọbọn létí tèmi. But ọ̀rọ̀ tóun ń sọ lẹ́yìn tí wọ́n ló yìnbọn, ó wà suspicious. Ó ní iye tí wọ́n ń ṣáàjì yẹn gan kò tó nǹkan tí kinní yẹn jẹ́ o. Kò tó nǹkan tí kinní náà. Ṣé ọjà tó ń tà ní ṣọ́ọ̀bù ẹ̀ ni? Àní Lizzy ń ṣòwò ká pa èèyàn, ká tèèyàn, ká tara èèyàn. Mo mọ nǹkan tí mò ń sọ. Ó ní mo dẹ̀ nídìí láti gbà á láàárọ̀ ọ̀la nítorí pé mo fẹ́ deliver ẹ̀. Ibo ló ti fẹ́ gbà á? Àwọn wo ló fẹ́ supply ẹ̀? Ibo ló fẹ́ deliver ẹ̀ sí? Ṣé báàgì ni? And ó fẹ́ gbà á.
Tó bá jẹ́ báàgì ni, ṣóun ò ní báàgì nínú ṣọ́ọ̀bù? Ṣé bó lóun lọ́jà nínú ṣọ́ọ̀bù? Ṣé bẹ́ òun ló ní òun sí ṣọ́ọ̀bù pé òun lọ́jà nínú ṣọ́ọ̀bù? Tó bá jẹ́ pé báàgì ni, bọ́ èmi ń sọ fún yín pé báàgì kọ́. Mo wá play, ó dàbí fídíò tí mo send láàárọ̀ yẹn ni. Mo tún sì máa padà wá lórí ibi iṣẹ́ mo wà. Fídíò yẹn ó ń narrate pé bí wọ́n ṣe máa, torí ẹlòmíì ò understand, ẹlòmíì kan máa ń wòran ni, bí wọ́n ṣe máa operate nìyẹn. Wọ́n ti ní àwọn èèyàn tí wọ́n máa ń kọ́ àwọn ọmọ wá fún wọn. A ní Lizzy ń ṣòwò ká tèèyàn. Àwọn kan ń doubt ẹ̀, má doubt ẹ̀. Conversation yìí ni wàá fi mọ̀. O gbọ́ kí n tó máa lọ. Ó ní ṣé o fẹ́ carton yẹn sí ni? Nínú àwọn tí wọ́n máa ń tẹ èèyàn, carton ní means pálí. Pálí ni wọ́n ń pè ní carton. And ó wá ní àbí ó máa gbé pẹ̀lú ọjà. Ó ní but ordinary carton nìyẹn o. Ẹ dúró, kí ni ordinary carton ń ṣe pẹ̀lú ká gbé pẹ̀lú ọjà? Ṣé wọ́n máa ń gbé carton ni? Ṣé wọ́n á gbé pẹ̀lú ọjà? No, ìwọ náà rò sórí ẹ̀ rò ó. Lizzy ń ṣòwò ká tèèyàn, ó ń pa èèyàn tèèyàn. Ibi tó ti máa wò, ibi tó ti máa rí ní ọ̀dọ̀ wọn tí wọ́n ń ṣò. Tó bá lọ wo Ìlàjẹ TV, wọ́n ń pe TV kan Ìlàjẹ TV, wàá rí oríṣiríṣi, wàá rí kódà ọwọ́ gan ẹ́ ọwọ́ ó ní iye tí ó ní nǹkan tí wọ́n ń pè é, ọkàn ó ní nǹkan tí wọ́n ń pè é. Màá gbọ́ o, mo tún ṣàlàyé. A ní carton sẹ́ ẹ̀, báwo la ṣe máa gbé carton? Ó ní bọ̀ ordinary carton nìyẹn o. Ṣé mọ̀ pé ní òkè ó ní ṣé ẹ fẹ́ gbé carton yẹn sí ni? Àbí ó máa gbé pẹ̀lú ọjà? Ẹ máa gbé pẹ̀lú ọjà. Ó ní but ordinary carton nìyẹn o. Kò wá, mo rò pé nínú ọ̀rọ̀ tí ó ń sọ, ó dàbí ó ní àwọn máa export àbí kò sí exportation nínú ọ̀rọ̀ yẹn. Delivery náà within ni wọ́n ti náà wọ́n tí wọ́n ń deliver fún. Ẹ Charity Alhaji Muideen, on a good day, tó bá ń ṣe pé mo post ẹ bẹ́ẹ̀ ni o kò lè defend ara ẹ náà, wọ́n náà wọ ọ̀rọ̀ yẹn ó straight gan. Ṣé jámà gbáko ni ó ń tà ní? Kò ń ṣe jámà gbáko. Then ọjà tí ó ń tà yẹn, ọjà ara èèyàn tó ń tà yìí, tó o bá ń ṣara èèyàn ni. Pálí ẹja, ẹni pálí ẹja àbí? Ok, pálí ẹja. So wọ́n máa gbé pálí ẹja mọ́ báàgì àbí? Wọ́n máa gbé pálí ẹja, torí tá ẹ bá ní pálí ẹja, ok, ṣé wọ́n máa gbé mọ́ báàgì ni? A ti béèrè àwọn ìbéèrè. Kí ni kíní mẹ́ta? Ṣé kíní mẹ́ta yẹn kò lórúkọ ni? Ẹ jẹ́ àká lọ. Ṣé o fẹ́ gbé o ní ṣé o fẹ́ carton yẹn sí ni? Ṣé o fẹ́ carton yẹn sí ni? Tí carton ò bá wà important, kò ní béèrè pé ṣé o fẹ́ carton yẹn sí ni. Ó mì pé carton fúnra ẹ̀ gbọ́dọ̀ wà very important. Àbí ó máa gbé pẹ̀lú ọjà? Ó ní bọ̀ ordinary carton nìyẹn o. Àwọn tí wọ́n ń pèèyàn, tí wọ́n ń tara èèyàn ni wọ́n mọ̀ yìí tó jẹ́ ordinary. Bóyá èyí tí Ẹran ti tán lára ẹ̀ ní àwọn ló mọ̀, àwọn bíi Lizzy ló mọ̀. Ó ní bọ̀ tó bá jẹ́ pé kinní mẹ́ta péré lẹ fẹ́ mú pẹ̀lú apá. Ìbéèrè tá à ń béèrè ń bẹ̀ yẹn ni pé báwo ní báàgì ṣe já apá, apá ìsapá lọ́dọ̀ àwọn irú àwọn Pasuma tí wọ́n mọ̀ àṣà gan, tó mọ̀ àṣà orí street, wọn ò ní sọ fún yín pé báàgì apá ló ń jẹ́. Wọn ò ní sọ fún yín pé bàtà ẹ́ gbàmí wọn ní ìtẹ̀lẹ̀ ṣẹ́gẹ̀tì ń sìn, wọn ò ní sọ pé ẹsẹ̀ ní bàtà ń jẹ́. Ó ní bọ́ tó bá jẹ́ kinní mẹ́ta péré lẹ fẹ́ mú pẹ̀lápá. Ó wá ní mágbọ́n iye tí wọ́n ń ṣáàjì yẹn gan kò tó nǹkan tí kinní yẹn jẹ́ náà. Iye tí wọ́n ń ṣáàjì yẹn, ìwọ dẹ̀ ṣì ń bìlíìfù pé báàgì ni. Iye tí wọ́n ń ṣáàjì yẹn, àwọn wo ló ń ṣáàjì ẹ̀? Ṣáwọn tí wọ́n fẹ́ gbà lọ́wọ́ wọn ni àbí àwọn wo? Àbí àwọn wo? Èèyàn á jáde ní aago 3 òru lòún wọlé, àwọn ń ṣe mítìn. Ẹ wò, ṣe mítìn wo ni wèrè ń ṣe? Mítìn tẹ́ ẹ lè ṣe láago 3, tí Lizzy lè ṣe láago 3 yẹn lójoojúmọ́, mítìn ká pààyàn ni. Bóyá o fẹ́ gbọ́ o, bóyá o fẹ́ gbà o, òun mo fi ń sọ pé ṣẹ́rí tí ń bá ma nǹkan tí ó sọ ni à ń sọ̀rọ̀ lé lórí ńsìn. Nǹkan tí ó ń sọ tó sọ kalẹ̀ là ń sọ̀rọ̀ lé. Òun náà gbìyànjú láti kí ni ká sọ, ìdí tó fi ní pẹ̀lápá pé nǹkan tó ń jápá nìyẹn. Ṣó ó tún nǹkan tó ń jẹ́ kíní mẹ́ta yẹn ṣó sọ fún yín? Ó ní àpá àtẹsẹ̀ bàtà ló ń jẹ́ bẹ́ẹ̀. Ókè, kíní mẹ́ta yẹn, kí ni kíní mẹ́ta? Àwọn èèyàn lè gọ o kí wọ́n wò á. Òun mo kọ́ fi sọ pé nígbà tí wọ́n ní ó yìnbọn kò jọ̀bọ́n létí mi. Bọ́n Yorùbá yìí ti straight jù ju pé ó ní kinní mẹ́ta pé lẹ fẹ́ mú, tó bá yẹ kinní mẹ́ta lẹ fẹ́ mú pẹ̀lápá. Ẹ̀yin kan wá wò pé ẹ kò mí ni ẹ, òun ló mọ̀. Àwa náà mọ̀ nǹkan tó mí ni, ó ń ṣòwò ká tèèyàn. Lizzy Anjorin ó ń ṣòwò ká tèèyàn. O lè má gbà o, àǹtorí ẹ̀ mo ṣe ní tó o bá gbà ẹ́, ó dàbẹ́ yìí tẹ́ bá ní ẹ kí n ignore ẹ̀, mo ní ignore ẹ̀. Ẹ la etí yín kẹ́ gbọ́n sìn. Ẹ̀yin ni kẹ́ ẹ ignore chat tí n bá ń ṣe fún. So màá dúró ń bì, tá a bá délé àá tún continue. Kò jẹ́ bó ṣe jẹ́, á tún pàdé o.